Everybody dey post "Allwell, rest in peace, Allwell, rest in peace, Allwell do this, Allwell do that." How many of you supported my sister when she was alive? Na only her movies I dey see am. All these early artists, all of una early artists wey call una sef her friend, dem Iyabo Ojo, all of una dem man ṣe film. Me, I don remember say my sister carry all of una join body. Lateef Ọládìméjì, you, owó ní kó.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ó ti di woro sí woro báyìí o, ó ti di wàhálà o. Àbúrò Allwell Adémọ́lá tí ó ṣolóògbé níbi ọjọ́ 4 sẹ́yìn, arákùnrin ọ̀hún ó ti jáde wá sọ̀rọ̀ wípé kí àwọn èèyàn kan má ṣe post ẹ̀gbọ́n òun mọ́ o. Ó nígbà tí ẹ̀gbọ́n òun wà láyé wípé kò sí ẹnikẹ́ni tí àwọn rí tí ó promote rẹ̀ o. Ó tún fi pẹ̀lú rẹ̀ wípé àwọn òṣèré kọ̀ọ̀kan tí ó jẹ́ wípé látara Allwell ni gbogbo wọn ti jáde ni wọ́n ti gòkè. Ó ní wípé kò sí kankan lára wọn tí wọ́n gbé ẹ̀gbọ́n rẹ̀ mọ́ra. Ó porúkọ Lateef Adédìméjì, ó tún porúkọ Ìyábọ̀ Òjó, ó porúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tí wọ́n gòkè látara ẹ̀gbọ́n rẹ̀. Arákùnrin yìí ó tún fi pẹ̀lú rẹ̀ wípé kí wọ́n má ṣe post ẹ̀gbọ́n òun mọ́ o, wípé ẹ̀gbọ́n òun ṣe 43 years o. Ó ní tẹ̀gbọ́n òun bá jẹ́ 43 years, wípé kí ni age tòun? Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ èyí tó kù.
Kó ẹ máa ń wálé wa wá ṣe fíìmù. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ tọ́wọ́ ẹgbẹ́ ogun yín mọ́ra? Gbogbo ẹ̀yin ṣe fíìmù, gbogbo jagunjagun, everything tẹ ṣe, this one, that one, ṣe fi ọ̀rẹ́ sí ni. But now you guys are posting my sister, say, "Happy marriage, our sister, our producer, our director." Did you guys ever promote any of our movies? Did you guys promote any Obanke TV for her? Ẹ má lọ. Once again, you guys stop.